Ìyá ni wúrà iyebíye tí a kò lè fọwọ́ rà.
Ìyẹ́ lẹ máa máa wò, kò sí ẹni tó lè rí ẹyẹ mú. Àbí wọ́n ti rí ibi téèyàn kan ti mú afẹ́fẹ́ rí ni?
There is no sign of poison in my system. The guy has no reason to kill me.
Ta ni?
I know I failed you, and I'm promising you, you'll forever be my love.
I just want to let you know that we love you. I love you.
Yes, we do.
Bí máa ṣe ń wò yín lọ́ọ̀kan kí n tó súnmọ́ yín, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lẹ ṣe rí. You know, you are the kind of woman I wish to become.
Wow.
Sórí skin ẹ tó fipò ń glow yìí kò glow tó lọ́dọ̀ tèmi. See, I want you to be beautiful to that effect.
You know who your wife is.
Definitely.
A whole LuvyetTV Beauty World CEO.
Hey.
Àtijọ́ tẹ́ ti tẹsẹ̀ bọnú ilé yìí ni mọ́ìmí ti ń ṣe àárẹ̀. Ẹ lọ yẹra yín wò. Mommy, don't drink that drink.
Bó ṣe wà lórí sick bed tó bá rí call customer, ó lè dìde kó náà lọ sọ́fíìsì.
But for few weeks, oh, kúrò nílé yìí. See, what works for you might not work for me.
Really?
Yes!
Mommy, he said that a princess does not suffer. A princess does not cry. But I cry every day.